Adúpẹ́ o.
Ọpẹ́ olóore àdáǹdá tán. Ǹlẹ́ ǹlẹ́ ọ̀gá.
Ìbàdàn Olódùmarè tí í já kọ́dá o.
Kábíyèsí o.
Akọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run.
Ayin.
Ọ̀gbàgbà nílò olókìkí ìṣẹ̀ǹbáyé, ọba bánisọ̀rọ̀ mọ́mọ́ tán ni jẹ́.
Àkíkà.
Lórí ayé bàbá mi.
Bàbá dáadáa nù, bàbá bọ́ìsì nù.
Adémọ́lá Adéníyì.
Àjàjàdá Làjà nù.
Àtàndá o. Dákun, máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan.
Ẹ máa dá sí àòní ní òní lọ́jọ́ bí.
Gbogbo ayé fẹ́ rí ọ. Olóríire tí gbogbo ayé ń pariwo.
Abẹ́ rí nǹkan orí oníbejì.
Broadcaster tó mòye.
Bẹ́ẹ̀ ni, ògbóǹtagì nù.
Broadcaster torí ẹ̀ pé. Broadcaster tọ́lọ́hún ọba mi yọ́nú sí.
Ayàyà àwọn eléyìí,
Broadcaster tọ́lọ́hún ọba mi gbà fún
Iṣẹ́ yìí yé wọn tán, iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ó yé wọn tán.
Kò mọ̀ kéré rárá lórí wàsá o.
Bẹ́ẹ̀ ni.
Èmi dúpẹ́ o, happy retirement.
Bẹ́ẹ̀ ni, happy retirement bàbá mi o.
Àtàdá o, òkúlajà ṣebí wọ́n ní perí.
Àwọn nù.
Ọmọ Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà.
Ó jèrè, ó jèrè.
Ọ̀yọ́ ló ní kórìn kírìn ó sápá o.
Ọ̀kàrẹ̀ láyà ọba.
Ọ̀yọ́ ló ní kírìn kírìn ó yẹ ní.
Àwọn nù.
Ibi wọ́n pé gbé kí olówó gbowó. Wọn ní kí ìwọ̀fà ó dá tọwọ́ rẹ̀ lẹ̀ o.
Àwọn náà wọ́n tó bẹ́ẹ̀, àwọn wọ́n tó bẹ́ẹ̀. Ilẹ̀ ilẹ̀ ilẹ̀, ó jèrè.
Toró ń bá méjì kọ́ o. Kó lè bá a dìjà.
Kó lè bá a doyin mọ́mọ́ ní.
Kọba aládé lè rí mú jẹ Kó lè bá a doyin mọ́mọ́ ní.
Bẹ́ẹ̀ náà ni.
Ẹ̀yin ni kí o.
Àwọn ni Ọ̀yọ́ ọmọ Aláàfin tó pàṣẹ.
Orí oníbejì náà ni.
Orí òǹbejì ní àwọn ní Ọlọ́run ọba mi ṣe fún wọn.
À ń ṣe retirement yín lọ́jọ́ òní.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ ṣe ẹ tẹ́ ẹ ti pé 35 years.
Bẹ́ẹ̀ ni, kò kéré.
nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Ọpẹ́ olóore àdáǹdá tán.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ èèyàn ló ti ṣe ìdán ti dòkú.
òní náà wà lọ́jọ́ bí yín. Lágbo Olódùmarè tí jákọ́dá.
Ọtọ́pẹ́, ọtọ́pẹ́.
olówó orí Olúwakẹ́mi Kẹ́hìndé máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan.
Aya rere ní lọ́ọ̀dẹ ọkọ.
Àlàkẹ́ ò dákun bá ń ṣètọ́jú ẹni bí ẹni.
Màmá wa dáadáa.
Àtàdá ń kọ́ sí ń bẹ lálàáfíà ara.
Màmá bọ́ìsì abẹ́
Àwọn ọmọ tẹ́ ẹ bí ò ní kú o, ẹ̀yin náà ò ní bọ́ sọnù.
Àmẹ́ kàmúkàmú, ẹ máa sàmì.
Bàbá gbé mi ẹbẹ́yìn ni kì í ń
Àwọn ọmọ alálùbáríkà, abẹ́ rí nǹkan. Bàbá dáadáa.
Bàbá Oyin lolúwa.
Àwọn ọmọ alálùbáríkà.
Bàbá àfẹ́ Olúwa máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan.
Àwọn ọmọ yóò ní Happy birthday, bàbá mi o.
Happy birthday to you. Long life and prosperity nítẹ̀yìn.
Ìgbà ọdún ọdún kan.
Òní ní sọjọ́ bí yín.
Òní ní.
Ẹ ṣe retirement sọjọ́ orí oníbejì ṣe fún yín.
Òní náà lẹ́ tún retire lẹ́nu iṣẹ́. Abẹ́ rí nǹkan. Kábíyèsí Ọlọ́run ọba mi.
Lágbó Olódùmarè tí jẹ́ mi ní bàbá bọ́ìsì o.
Ọyẹ ẹ máa dúpẹ́. Bàbá bọ́ìsì nù. Níbi iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ bàbá wa nù.
Acoustically speaking.
Àwọn nù, àwọn ní àpèdè sí alẹ́ nù.
Ṣebí wọ́n Ìwọ ní fèdè lù.
Látàyè Parrot FM.
Apègbè èdè mọ́wòwé o.
àwọn nù. Bàbá mi, ẹ mọ̀ ṣeun. Ẹ ṣeun púpọ̀ láyé Ẹ máa gbẹ́sẹ̀.
Ẹ máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Orí yóò ní dàrú.
Ẹ dáńsíà, àmín.
Ìbànújẹ́ yóò ní kàn yín láyé. Ẹ máa sàmì sàṣẹ.
Àmín Ọlọ́run.
Ẹ máa fa ìkúdẹ́gbẹ̀ẹ́ ra ni.
Àmín o, àmín o.
Ẹ ti wá sọdún èyí o, ẹ ṣe tẹ̀mí ìtòwó tọmọ ta ikú bọ̀rọ̀ Ẹni bá wá ní ẹkú kó ló ààrẹ fọwọ́ ara rẹ̀ síra rẹ̀ Òye àmọ́dún o, àní a máa kíra wa tẹ̀rín tẹ̀yẹ.
Àmín kàmúkàmú, àmín kàmúkàmú. Kọ́ máa ní sóńkòtò ní. Àmín àṣẹ,
Owó tọmọ ta ikú bọ̀rọ̀bọ̀rọ̀.
Àmín àṣẹ.
Olóòjé nìyín, ọmọ òjé ní sàṣàrà.
Àwọn tó kú lójé nù.
Ọmọ tó kú lójé àríwàsòrò, ọmọ àpàjá fún aláwọ̀jẹ làkókò wọn gbọ́dọ̀ jẹ́.
ó jèrè. Àwọn ọmọ arẹ́tíwẹ̀ bí òjò.
Olóòjé nìyín o. Ẹ máa gbọ́rọ̀.
Àwọn sàkìtì wọ́n ìwọ̀n ìlàsọ̀ ọ̀gbárónù.
Bàmí o.
Àwọn nù.
Mo ti kí yín lọ́dún èyí Ìgbà tó bá dìwò yá àmọ́dún, àní àkíra wa tẹ̀rín tẹ̀yẹ towó tọmọ ta ikú bọ̀rọ̀bọ̀rọ̀.
Èmi náà kí yín o, bàbá mi. Èmi nù.
Ẹ ti wá lọ retire.
Ó jèrè.
Ẹ ní retire síkú.
Àmín, Àmín kàmúkàmú.
Ẹ ní retire sárùn. Àrùn ò ní gbé yín dè lẹ́yìn ìgbà tẹ́ kù lẹ́nu iṣẹ́.
Àròyé ní kí yín o.
Pírí lologójì, a kì í bọ́kùnrin ẹ̀yẹ lórí ẹ máa gbọ́rọ̀ ẹnu èmi ló mọ̀ fẹ́.
Ó jèrè àròyé ọba. Àmín, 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 àmín.
Àròyé ọba ní kí yín kú ọjọ́ bí o.
Ẹ ó ní.
Kí yín kú àṣeyẹ.
Ó jèrè, bàbá mi nù, bàbá nù.
Bàmí Adémọ́lá Adéníyì Kúkúlájà. Gbogbo ọmọ tẹ́ bí àti tẹ́ fẹnu bí, gbogbo wa là ń panu pọ̀ pé Birthday to you, sir.
Àtàndá, Àtàndá, máa gbọ́, máa sàmì. Gbogbo wa pátápátá ni. Sọlọ, ẹ bá ń kí Sọlọ bẹ́ẹ̀ bá ń rí. Happy birthday to you o.